Àsọ̀rọ̀ lórí ẹ̀. Ó sá kò ní UK, ó sá lọ sí Dublin. Láti Dublin ló lọ ṣe another date of birth mi wá láti Nàìjíríà, ló fi change date of birth yẹ. Ṣé yìí òun ló fi change date of birth yẹ yìí ń bọ̀, ló fi lọ gbé, ẹ máa wo, ló fi lọ change driver license ẹ̀ lélẹ̀. Ẹ̀rí driving license ẹ̀ lélẹ̀. Ẹ rí wípé ó kọ on the 5th of March 1983 ló kọ sí driver license ẹ̀ yìí. Ṣé wàá rí ibi tí wọ́n kùn nínú driver license yẹn? Ibi àdírẹ́sì ẹ̀ ni. Ṣùgbọ́n mo náà ìlàjẹ́ kẹ́ ẹ mọ̀ wípé full ẹ̀ ti wà lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí n fi hàn yín, kí n kàn fi hàn yín lọ́ọ̀kan, kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ ti dé ọwọ́ mi. Saheed ò ní sùn. Ṣẹ́ ti rí? Ẹ jẹ́ n fi hàn yín lọ́ọ̀kan. Ṣẹ́ ti rí? Ń bọ̀, àmọ́ yẹ kí n lọ bẹ̀ yẹn, jẹ́ kí n lọ bí báyìí, kó lè mọ̀ pé gbogbo ẹ ti dọ́wọ́ mi o. Kódà ìyẹn nìkan kọ́ o. Ṣe ti rí òun lélẹ̀? Ẹ wò lọ́ọ̀kan. Mi ní fẹ́ kẹ́ rí ẹ lè pìkẹ́ mi fẹ́ èmi tí bẹ́ẹ̀ ká àdírẹ́sì yẹn jáde. Ẹ ti rí òun lélẹ̀. Ṣe pé full ẹ ti wà lọ́wọ́ mi? Ṣe pé full driver license ẹ lélẹ̀ lọ́wọ́ mi? Mo mọ̀mọ́ cover àdírẹ́sì ẹ ní o, torí Olúwa ní òun fi ṣe. Má wà lérò pé ìyẹn nìkan ni o. Jẹ́ ń gbé ẹ débẹ̀ tán kó lè mọ̀ wípé wàhálà ń bọ̀ lójú ọ̀nà fún ẹ gan-an. Wàhálà ń bọ̀ lójú ọ̀nà fún ẹ. Ṣùgbọ́n pé school tíyàwó ẹ ti ń teach lélẹ̀, ṣùgbọ́n school tíyàwó ẹ ti ń teach lélẹ̀, ẹ ń fi hàn ẹ. School tíyàwó ẹ ti ń teach, ó ti wà lọ́wọ́ mi. Phone number gbogbo ẹ ti wà lọ́wọ́ mi. Ṣòtí ibi tí ẹjọ́ yìí ń lọ? Ó dẹ̀ fẹ́nu ara ẹ sọ. Jẹ́ kí n kàn play voice yẹn díẹ̀ fún ẹ. Ó dẹ̀ fẹ́nu ara ẹ sọ wípé ìgbà tọ́lọ́pàá mú ẹ ló change identity ẹ. Ìwọ ló sọ bẹ́ẹ̀ fúnra ara ẹ.
Ìyẹn náà obviously.
Ṣe ti rí ihun tó bá ayé Saheed Shittu jẹ́? Olè, ojú kòkòrò. Mo ti ń sọ tipẹ́tipẹ́ pé ihun tí Saheed Shittu ń ṣe, kò ṣe nítorí Ọlọ́run. Ó ń ṣe nítorí láti wá lu mùsùlùmí jìbìtì ni. Ó wá ń parọ́ lórúkọ súnà. Sọ́dà ihun tó ń ṣe nítorí àti jẹ àti mu ẹ̀. Ẹ lọ flashback, ẹ rí pé gbogbo ibi tó máa ń wá ìrànlọ́wọ́ sí, kò ní wá sọ́dọ̀ Ọlọ́run, kò tún wá ní wá sọ́dọ̀ àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n ń sin lọ́hùn. Ó máa wá sí ọ̀dọ̀ àwọn tí ò jọ mọ́ mùsùlùmí, àbọ̀dọ̀ àwọn bí ọ̀dọ̀ ẹlẹ́bọ bí Sunday Igboho. But ṣé tí rí kíyàn jẹ́ blogger, aburú kọ́ ló wà ń bẹ̀. Ó dìbẹ́ nǹkan tíyàn bá ń blog. But ní tó bá fi lè mú àáfà ẹ̀sìn lọ kó lọ fi àṣírí ẹ sọ́dọ̀ blogger, ṣó ó jẹ́ kó máa lọ pèpè àpéjọ kan jọ kan, blogger ẹ máa blog ẹ, blogger ẹ máa blog ẹ. Mo ṣe sọ pé brother Sọjí Ọlọ́wọ́ gbogbo ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo respect yín, torí pé ihun tẹ́ ṣe yìí, ẹ jẹ́ ká mọ̀ wípé èèyàn dáadáa ni yín. Sọjí Ọlọ́wọ́ gbogbo rò ṣàbúrú fún Saheed o. Saheed ló fún ara ẹ̀ lọ kó rẹ̀ lé lọ́wọ́, torí pé nítorí wọn bá fẹ́ tú àṣírí ẹ̀, fún ara Ọlọ́run ló máa mú. Ẹ wá gbọ́ conversation wọn àtọlọ́wọ́ gbọgbọrọ, kẹ wá gbọ́ bó ṣe sọ níbẹ̀ ipe ńgbà tóun dáràn lòun lọ change driver license, driver license lòun change date of birth òun. Ẹ gbọ́ látẹnu lọ́wọ́ gbọgbọrọ. Bisimilayi.
Bí bá ṣe máa ṣe yan ṣe problem. So tẹ́
Ìgbà tó fẹ́ monetize page ẹ̀ lélẹ́yìí o, tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbowó. Nígbà tí n fẹ́ monetize page mi, mi ì lọ bá anybody. Mo ti ń ṣe program ọdún 3, mi ì lọ bá anybody, mi monetize tó mi máa lọ, mi ì lọ kóyàn bá. Lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run àfáàrídì one. Ọjọ́ tá a lọ sí Indianapolis lọ́dọ̀ ajá àṣàfà, ajá ojókòó báyìí ni mo ní, "Ah, mo fẹ́ monetize." Ajá àfáàrídì one, mo mọ̀ ń pa ẹ̀, wọ́n dẹ̀ bá mi ṣe. Kí wọ́n máa ní pé èmi náà fẹ́ pe àwọn blogger tẹ́lẹ̀. Gbogbo ẹni tó bá ti lọ gbára léèyàn, ah, Saheed, torí kan tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn, màá bẹ́ẹ̀ fi wá ọ̀ràn ìkànnì mẹ́ta máa ṣẹlẹ̀ sí ẹsẹ̀ ìsídà, kó bára ẹ ní Murtala International Airport, àbí kí o bá ara ẹ ní ọgbà ẹ̀wọ̀n, tàbí kó tètè lọ kọ RIP sórí orúkọ ẹ, kó tètè lọ kú. Ìkànnì mẹ́ta máa ṣe. Àmọ́ pé mi ò ní follow case yìí. Ah, ọmọ, kódà gbogbo ẹni tí ẹ bá ń call Saheed ń sin láti UK, ẹ lọ wà very very careful. Gbogbo ẹni tí ẹ bá ń pe Saheed Shittu pẹ̀lú nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ti wà, ó ti wà report. Muritala Muritadọ, voice ẹ jáde nínú voice tó wà lọ́wọ́ mi o.
Mo lè jẹ́ kẹ́ Muritadọ Àgùlù, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Saheed ni. Gbogbo yín, ọlọ́pàá máa kó yín nítajọ kò sí yìí, màá sìn ìdí ẹ̀wọ̀n. Wàláì, tí n bá ṣe kí n má ṣoríire. Ẹni bá wá bẹ́ẹ̀ mi kò ní jèrè ọmọ, torí Saheed náà kò ń wò ṣe fún yàn. Àdírẹ́sì ẹ̀ ti wà lọ́wọ́ mi o, àdírẹ́sì àwọ̀ ẹ, gbogbo nǹkan ti wà lọ́wọ́ mi. Àmọ́ mi ní sọ́tọ̀ lórí social media, wọ́n máa kàn ẹ́ lára nítorí pé ó fẹ́ gbowó lọ́wọ́ Facebook. Ẹ wá wo bó ṣe ba ayé ara ẹ̀ jẹ́. Kódà ọ̀dẹ̀ wèrè tán pè ní Akimu ọ̀dẹ̀ wáṣátì nọ̀bà wíyà, ẹ wá wo bóyá ba ayé yẹn náà jẹ́. Mo ẹyin wèrè tán pè ní ẹyin rídíwánu ayé ló ń ṣe. Ó tiẹ̀ ó dìdí sọ gbọ́n pọ̀nrọ̀pọ̀nrọ̀ nínú àwọn voice kan bí báyìí pé wèrè nìyẹn. Ó ní ìyẹn ẹrú kú nìyẹn, yẹn kàn ṣiṣẹ́ bí ẹrú kú ní àwọn kàn ń lò yẹn bí omi òjò ní. Wàláhì, Saheed sọ bẹ́ẹ̀. Saheed ní òun kàn ń lo rídíwánu yẹn bí omi òjò ní, ó ní ẹrú kú ní. Mi ò ní jáde tán lénìí, ẹ kàn gbọ́ díẹ̀ ńbẹ̀ lénìí, ẹ gbọ́.
Ti ṣe yẹn, ó máa fún ọlọ́kàn balẹ̀ kó kìí ẹni yóò gbé Nàìjíríà, yóò kìlẹ̀ ẹni yìí ń gbé. Ṣé dáná lè fún àbí?
Driver license mi ẹ ti expire.
Ok, tó dẹ̀ àdírẹ́sì orí ẹ̀ dẹ̀ bá àdírẹ́sì tí wà lórí kíní.
Àdírẹ́sì ilé mi kankan lọ́lọ́ rẹ̀.
Ṣe pé Saheed ló ń sọ̀rọ̀ driving license, pé driving license òun o, ẹyin àdírẹ́sì léhun ló wà ń bẹ̀ ẹ, ó kọ́ta pé ẹyin kíní kan òun driving license ẹ̀ lélẹ̀ pé wọ́n lọ forge ẹ o, òun ló send ẹ, wọ́n lọ forge ẹ o. 1983 rẹ̀ ló wà ń bẹ̀, ó dẹ̀ máa proof ẹ̀. Ìka ẹ̀ yẹn lọ gé ìka ẹ̀ dànù o. Ẹ máa gbọ́ lọ.
Ó dẹ̀ wà lórí page because àdírẹ́sì orí àkáǹtì gbọ́dọ̀ wà lórí àdírẹ́sì orí kíní yẹn náà.
Mi ò gbé call báyìí náà.
Kò kàn ní ọ̀sán ni o, kò ní sí ní orí àwọn èèyàn máa rí tó máa click sórí ẹ̀. Ó ṣe yín sìn. Only you, a máa ṣe ní view by you only. Tá bá ti change yẹn tán, then we will now do your account verification. And then the next tó máa tẹ̀lé, obviously, then I will let you know nǹkan tó máa tẹ̀lé.
Ta ló ń pè mí? Stop mi tí gbé call, máa gba call ní sọ̀rọ̀ ẹ má ti pè mí.
Irú màá di yẹn kọ́ so òun náà kí náà lè ṣe lórí ẹ̀? Wọ́n ti ó dà pé yẹn ni mi ò rò pé wọ́n lè yọkọ lórí ẹ̀.
Èwo nìyẹn? Ṣé inú àwọn page yẹn àbí?
Ẹ màá di.
Ìyẹn Mo wá dẹ Islamic motivational movement àbí?
Ẹ.
Okay, jẹ́ kí n please, ó yẹ kí n wọ. Let me view it first. Okay, ìyẹn náà ó ní monetization issue. Yeah, òun náà wáyé, ó ní page monetization restriction. Ẹ jẹ́ click sórí issue, see issue. Ṣé rí?
Mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ ni o.
Wà ní ọ̀dà orúkọ kan náà.
Yes.
Ẹni tó bá ti dé bá mú.
Ó lè tó bá dé bójú lè bá mu onígbà mi.
Yes, ọdún ṣẹlẹ̀ nìyẹn. Tá a bá ti rectify problem tí orúkọ gangan ní, you will be surprised pé gbogbo nǹkan tó kù máa ó máa wà easy fún láti máa ṣe. Máa ṣe. For now, ẹ ṣe máa yọ orúkọ ẹni yẹn kúrò orí kìíní yẹn náà. But ẹ láti explain fẹ́ nìyẹn kó mọ̀, kó má rò pé bí a àfa àti fẹ́ jẹ ju akínní kan àbí kí ló ń ṣẹlẹ̀ báyìí, wọ́n máa ṣe yọ ọ̀rọ̀ àkàrà lò kúrò lórí kìíní kan. Ẹ jẹ́ kán mọ̀, ẹ jẹ́ kán mọ̀. Ṣé wọn ò lè ṣí péjì tí wọ́n lọ́tọ̀ ni?
Wọ́n lè ṣe.
Torí Yorùbá máa ń pa òwe pé kì í jẹ́ tó bá tọmọ kó mọ̀ lálà.
Àlá gbọ́dọ̀ wà ń bẹ̀ sọ̀tọ̀.
Torí kíní kíní wa ó yàtọ̀ sí kíní kíní mi, because tó máa ń dá jà lọ́jọ́ wájú tó mọ láàrin ẹ̀yin tó lẹ́ mọ̀ pé ẹ̀yin Muslim bí o fi ṣe jà orí àbí akíní o. I'm not trying to shade you. Ẹ má ti bínú, ẹ má ti bínú gidi gan ni. So kó má di pé máa fẹ̀sán máa bínú pé à àbá máa ti ṣe báyìí fún wa, kí láá ṣe báyìí, kó wá di pé àtúmọ̀ ìgbọ́n máa gbọ́ ṣó pé èyí ló mọ̀ lọ́nà mi ń sẹ́ èyí ọmọ ẹnu pẹlẹbẹ lórúkọ orúkọ tọmọ yẹn ń jẹ́ mọ́sìn yìí.
Ọ̀rọ̀ yáyá.
Ó tún ta sí Yáyá Gàmbàrí.
Pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé mò ń rí gbogbo ẹ̀ mò ń wò, I just laugh when I hear these things, I just laugh.
Tó payapaya rọ ló ṣe ọmọ ẹ̀.
Ètò máa jẹ ló
Bàbá ẹ lọmọ àlè, ta ló kọ nírọ́?
Ètò máa jẹ. So I don't know how you are going to do it.
Ẹ máa gbọ́ lọ o.
So àwọn people yẹn, àlá gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀ o kó tó dípa bẹ̀rẹ̀ sí ṣẹ́ni lórí pé ní péjì o.
Mo kẹ́sì.
Ṣe titi wọn, tó bá ṣe titi wọn, then you can help them to share their program on your page. Ètí ẹ lè ṣe nìyẹn o, bọ̀ pé àwọn lò nírọ̀rùn yẹn, àwa náà lò ń bí, ó máa clash at one point.
Òtún bá lọ fún ọ ní àwọn làwọn ń ṣe wàhálà, òun ló ń gbowó.
Dẹ̀ tó bá bẹ̀ sí ń wọlé tán sí, because n tẹ́ fẹ́ dáwọlé yìí, owó èṣù lówó, kò sígbà tó lè dá wa lálẹ́, because ẹ̀yin mo máa rí owó ẹni yẹn, ẹni tó wà Nàìjíríà ó ti ní idea bí kíní ṣe ń work. Kó má lọ di pé ẹnìkan lọ knock ẹnìkan off lórí page at one point.
Mi ò gbé call báyìí náà.
Tó di pé ẹ̀ríra yín mọ́ lórí bẹ̀rẹ̀, wọ́n bọ́ sọ́wọ́ wọn lọ́hùn sọ́kọ́ máa lágbára díẹ̀.
Wọ́n á dáriwo lẹ̀, ariwo lẹ̀.
Because àwọn Nàìjíríà ṣe rí, inú wọn jìn gan mẹ́ẹ̀, inú wọn dẹ̀ di gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè pọ̀ ọmọ ìyá wọn torí owó.
Bẹ́ẹ̀ni, but page kan wà bẹ́ẹ̀ tó jẹ́ ànúdà pé ànúbàwíyà àbí ṣé account inú mo fi ṣe account mọ̀ ń bọ̀.
Ànùbàwíyà oníyàwó mẹ́ta.
Ọ̀rẹ́ mi kan lórí page yẹn.
Ẹ̀rí ẹgbẹ́ kò ń ṣàfà ẹ̀ mọ́, ọ̀rẹ́ ni ọ̀rẹ́ bí ẹ̀yin, partner in crime ni wọ́n o. Partner in crime tẹ́ mo máa ń sọ nígbà àwọn people yìí ṣe ń parọ́ fún ayé ni. Partner in crime ni wọ́n, wọ́n kàn ń parọ́ mọ́ súnà tànàbí mọ́mọ́ ni. Ah, gbogbo orú yẹn ní soríire. Èmi mi ní fi yín lẹ̀, èmi ò ní fi yín lẹ̀. Ẹ máa gbọ́ lọ. Ọ̀ya, partner in crime.
Mo wá fi.
Mo rí Àlùbáríyà TV.
Ẹ ọ̀dà padà bá wíyà TV yẹ.
Ok, jẹ́ kí n.
Bọ̀bọ́ yẹn, òun náà ní idea nípa pages ìbọn ìmọ̀. Òun ló fà, òun ló jẹ́ kí n fi account number ńgbà tá òun kíní setting up ta set yìí tó ní kọ́ìn gbogbo kíní yìí. Nàìjíríà ni bàbá yẹn wà.
Bọ̀bọ̀.
Nàìjíríà ló wà.
Bọ̀bọ̀ yàrá tó ń ra yí ẹ.
Bóyá tó fà tó kò fi rí.
Ṣé òun ráyẹ kó ń gbé ẹ mọ́ra lórí Facebook ni?
Sọ̀rọ̀ tiẹ̀ náà ní restriction lórí because.
Ah, ẹ ti get.
Wọ́n ní mò ń wọ̀ yìí. Má
Torí pé post nígbà tó Nàìjíríà ló ti post.
Ẹ̀ wọ́n ti fún ní restriction, kò ní nǹkan ṣe lórí ẹ̀.
Ó set coin, ó ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Èèwọ̀n tó fà á nìyẹn tó gbà tó ṣe, ó fi account number tó fi síbi bẹ̀.
Wọ́n tiẹ̀ ní one, ó ní 2 pence lórí àkáǹtì ẹ̀ bẹ́ẹ̀ báyìí. 2 cents.
Account number mi ló fi sí. Ó dà pé kí lorúkọ ẹ̀, account mi mo sábà.
Ṣe ti gbọ́? Wèrè oníyàwó mẹ́ta yẹn ń ṣiṣẹ́, Saheed ló ń gbowó. Account number Saheed ló ń lọ, àwọn wèrè méjì. Ọ̀yá.
Ló gba account number mi tàjọ set ẹ̀ látòrí fóònù mi bẹ̀.
Mo ti send kíní fún mo kíní ojú screen tọ̀dọ̀ ẹ̀ ń sìn yìí, ó ní tiẹ̀ náà ní restriction.
Ẹ wo ẹ.
Rejected because the guy is in Nigeria.
Ẹ ó sọ fún mi pé tó fà á nìyẹn.
Èèyàn lè a lè ẹ ká tá bá kó parí tàwọn ilé iná, tá bá wò ná, tó bá wọ, ó ṣeé ṣe àti èèyàn tí lè sáré write it off, but ó máa ní issue at one point tẹ́ bá ṣiṣẹ́ Nàìjíríà too much. Ó máa ní issue.
Ó yé mi.
Kò sí bó ṣe ní issue at one point. Àti gba monetization kẹrẹ nìyí, ó hard, but àti lose ẹ̀, ó easy. Ó easy. Ọ̀dọ̀ ẹ̀yẹn náà, restriction wà ń bẹ̀, restriction wà ń bẹ̀, but tá a bá ti sort out to ti Mẹ́wọ̀n yẹn, orúkọ yẹn, ó ṣeé ṣe kí àwọn tó kù ò ní sìn irú I publicize
Ọ̀dọ̀ tèmi.
Mo fẹ́ kó débi tó sọ pé òun change driving license, òun ni òun máa gba call wọlé báyìí.
Lọ́dà yẹn náà, ó ti èèyàn lè rí nǹkan kan ṣe sórí yẹn náà at one point. Ṣé gbogbo àwọn péjì làwọn èèyàn mọ̀ ṣá?
Ọmọ wọn.
Then in that case, gbogbo ẹ lè, èèyàn lè ṣe gbogbo ẹ kí gbogbo ẹ kó wà òkè kó ṣiṣẹ́. Èèyàn lè ṣe gbogbo ẹ kó wà òkè, èèyàn gbogbo ẹ máa ní kíní lórí, but èèyàn kàn máa ṣe show. Èèyàn lè, well, èèyàn máa ní fóònù mẹ́rin lọ́wọ́. You can be live on four phones, but èèyàn lè ṣe cross. Tẹ́ bá ṣe cross, kò ní rí owó níbi kejì.
Mo ẹ nígbà tí mo cross post lánàá, mo cross post gbogbo program tí mo ṣe náà ni o. Mo padà gẹ́ ní yẹn lórí bíbẹ̀, mo click yẹn fúnra mi. Ó dẹ̀ gbé kọ́ yẹn wá, ó ṣe lọ.
Lórí ti kejì náà.
Gbogbo page tó wà bẹ̀, mo cross post yẹn lórí.
Ẹ yọ.
Tí Ń sọ ewa ní rọ́bà yìí.
Ẹ kí ni ẹ lọ change tí yóò bá mi mọ́ tó dé?
Because you are in Nigeria, according to Facebook.
Yorùbá ló ti fi ń ṣe Facebook, wọ́n ṣe bá correct ẹ̀ ní, ẹ máa gbọ́.
Ìbá ló fi kọ ọjọ́ oṣù Èrèlé, oṣù Ẹrẹ̀nà.
Oṣù Èrèlé.
Ah.
Sẹ́rí, nígbà tí máa ṣí péjì yẹn, Yorùbá kọ́ ló fi sí o. Mi mọ tí mo lọ tẹ̀ tó kọ̀ convert gbogbo ẹ̀ sí Yorùbá. Date of birth tí mo fi sí mi bẹ̀ tí mo tó wà bẹ́ẹ̀ gọ́gọ́gọ́ ni date of
Ẹ máa gbọ́ o, ibẹ̀ ló dé yìí o. Ẹ máa gbọ́ ohun tó fẹ́ sọ bíbá yìí o. Ẹ máa gbọ́ o, ó yá.
birth nìyẹn tẹ́lẹ̀ bọ́ gbà táwọn ọlọ́pàá mú mi ní UK ni mo wá fi jẹ́ date of birth tó wà lọ́wọ́ mi.
Ṣe ti gbọ́? Ẹ ti gbọ́?
Yes.
Ṣe ti gbọ́? Ẹ jẹ́ n tún gbé wá díẹ̀. Mi fẹ́ kíní yẹn pọ̀, mi fẹ́ kí minute yẹn dàrú. Ah.
Kì í tẹ̀lé mbẹ̀ gbàtọ́ ọlọ́pàá mú mi.
Ok, ẹ máa tún gbọ́ o.
Mo fi sí o. Mi mọ tí mo lọ tẹ̀ tó kọ̀ convert gbogbo ẹ̀ sí
Ẹ máa gbọ́ o.
Date of birth tí mo fi sí mi bẹ̀ tí mo tó wà bẹ́ẹ̀ gọ́gọ́gọ́ ni date of birth nìyẹn tẹ́lẹ̀ bọ́ gbà táwọn ọlọ́pàá mú mi ní UK ni mo wá fi jẹ́ date of birth tó wà lọ́wọ́ mi.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Ìgbà táwọn ọlọ́pàá mú òun ní UK lòun lọ change date of birth yìí. Kí ló ṣe tó fi mú ẹ? Ṣé èèyàn máa ń change date of birth? Ṣé wọ́n bí ẹ lẹ́ẹ̀mejì ni ló fi di ọmọ 1983? Ẹ tuntun gbọ́ o, ibi issue tó wà, ibi tí issue wà nìyẹn o. Ibi tí issue wà nìyẹn, ẹ tuntun gbọ́.
Nígbà tí máa ṣí péjì yẹn, Yorùbá kọ́ ni mo fi sí o. Mi mọ tí mo lọ tẹ̀ tó kọ̀ convert gbogbo ẹ̀ sí Yorùbá. Date of birth tí mo fi sí mi bẹ̀ tí mo tó wà bẹ́ẹ̀ gọ́gọ́gọ́ ni date of birth nìyẹn tẹ́lẹ̀ bọ́ gbà táwọn ọlọ́pàá mú mi ní UK ni mo wá fi jẹ́ date of birth tó wà lọ́wọ́ mi.
Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n láti gbọ́. So that getting prepared, Saheed, láti wá sọ fún ìjọba UK kí ló mú ẹ change date of birth ẹ. Tí mi ò bá bẹ́ẹ̀ ṣe débi pé wọ́n dá ẹ padà sí Nàìjíríà, kí n má ṣoríire. Ah! Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ pọ́lọ́run. Ọlọ́run fún mi ní ọ̀nà àbáyọ lórí iṣẹ́ yìí. Ẹ jẹ́ n gbé call yìí. Sàlámù aleykum àwọn tó lábára kàtó.
Assalamu alaikum.
Wa aleykum salaam tó lábára kàtó.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kú iṣẹ́.
Ọlọ́run ni ọ̀.
Ṣe ẹ rí àwọn àkọ́kọ́ náà, èmi gan máa ń sọ tẹ́lẹ̀ pé wàhálà ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ̀rọ̀ jù. Ṣe rí program tẹ́ ṣe nísìn, mo ṣẹ̀ṣẹ̀ wá understand dáadáa. Ṣe ẹ rí Àlìfùlání, tó bá wù wọ́n kán withdraw, tó bá wù wọ́n kán filẹ̀. Ṣe ẹ rí àdìsí kan wà tẹ́ pé wọ́n ní ànábì ní kán ran alágbòsí lọ́wọ́ láti lè mú kán mú un. Tí wọ́n bá mú Saheed, kí wọ́n fìyà jẹ, kán jẹ́ kó mọ̀ nǹkan tó ṣe. Àwọn tí ó tara iṣẹ́ tó ṣe sórí ibú, wọ́n máa pọ̀ ju ojú tó fẹ́ fi wò ó pé káwọn filẹ̀ lọ. Àmọ́ wọ́n wá ṣe case yẹn o, wọ́n ṣe case yẹn o, kò sówó tí Saheed lè kó jọ láyé tó wọn mọ̀ nìyẹn. Ṣé gbogbo ẹran àwọn àgbàlagbà tó ti jẹun kò lè láṣeyọrí kankan. Kódà gbogbo àwọn tó bá tún nípìn nínú owó yẹn, bẹ̀rẹ̀ látòrí ìyàwó mẹ́ta ni o, oníyàwó mẹ́ta ni o, Yusuf Adépọ̀jù ni o. Ẹ dákun, gbogbo nǹkan tí wọ́n tẹ́ ẹ̀ ń ṣó yìí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ láti ọjọ́ yìí, ṣé àwọn fọlọ́run ṣánṣán máa sọ pé súnà lélẹ̀, àbẹ́sà òkè lónìí súnà lélẹ̀, àbí ìmúránì ẹlẹ́yà lónìí súnà lélẹ̀?
No, ẹ má sọ̀rọ̀ sí àwọn bàbá yẹn. Àwọn tó bá ṣàìdáná ọmọ yẹn ni ká sọ̀rọ̀ wọn. Gbogbo wọn fáàrí, ẹ wo bí fáàrí Islam ni wọn. Unity là ń fẹ́ láàrin wọn. Adẹ̀ tí ń rí Ṣé Mùránì ẹlẹ́yà àti Islam Farouk, wọ́n pàdé lóde níjẹta, wọ́n lọ mọ́ra wọn. N tá à ń fẹ́ nínú Islam nìyẹn.
Mo rí, èmi náà wo program, wo program ẹni mò ń tẹ̀lé.
N tá à ń wá nínú Islam nìyẹn.
Ṣé á rí, èmi ti ń sọ fún iṣẹ́ àní títán yóò bá gbogbo wọn.
Ah, no.
Gbogbo ẹ tó bá dojú kọ Sheikh Adam, ilé Sheikh Adam, ibi tèmi wà nìyẹn, mú kífù tèmi nìyẹn. Gbogbo ẹ tó bá ti dojú kọ bẹ̀, mi ìfẹ́ mọ orú ẹni tó jẹ́. Mo sọ fún yín pé èmi gan palẹ̀ mọ́wọ́ kékeré lẹ pé ni mo tún ṣe ń sọ̀rọ̀ yìí, yẹ̀sà lónà kàtí mẹ́ni tó ń sọ̀rọ̀. Àní gbogbo wọn, wọn ṣubú.
Ẹ máa bá ṣe yín nìṣó.
Ẹ ṣe púpọ̀, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Kẹ́lòmíì pè wọlé kí n gbà kọ́ díẹ̀ sí i. Ọ̀rọ̀ yìí, in fact, ó sì máa ná wa lówó gan-an, ó máa ná wa lówó gan-an, ṣùgbọ́n àmọ́ mo promise gbogbo mùsùlùmí lágbàáyé pé, ah, this end of Saheed Shittu, mo promise bí isinillah, bí kudiratullah, pẹ̀lú gbọ́dọ̀ mo promise. Salaam alaikum.
Wa alaikum salam, Alájà Ọ̀kanlọ́mọ.
Naam.
Bashir lọ sọ̀rọ̀ láti Rhode Island gúnṣẹ́.
Rárá.
Yes, ẹ kú gbìyànjú. Àṣírí gbogbo àwọn ọ̀tá máa máa tú náà ni. Ọlọ́run á máa fún yín láṣeyọrí. Mo kàn ní pé kí n.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Àmín. Salaam alaikum. Salaam alaikum. Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ rọra.
Àwa ni bàbá. Ẹkún ìrìnàjò náà.
Ìrìn nìyẹn o.
Ẹ máa bá ilé lágbára Ọlọ́run.
Allahumma àmín.
Ẹ àbúrò ní débà yín. Ẹ̀jẹ̀ ní káàbùrú lé.
Allahumma àmín.
Ọlọ́run àdúró tì yín.
Allahumma àmín.
Ọlọ́run tẹ wà pẹ̀lú yín. Ọlọ́run ní fi yín lẹ̀. Kò ní dá yín dábùkátà yín.
Allahumma àmín. Àmín o.
Jẹ́rí ọ̀pọ̀lọpọ̀.
Naam.
Ẹ wo, àdúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Because ẹ ṣe iṣẹ́ yìí, ẹ ṣe dójú àmì.
Alhamdulillah.
Kódà gbogbo ìran tó ń jẹ́ mùsùlùmí ní ilẹ̀ Yorùbá yìí ló gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọ̀kanlọ́mọ. Wọ́n dẹ̀ máa fàdúrà ràn yín lọ́wọ́.
Àdúrà ni mo fẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká máa fàdúrà ràn mí lọ́wọ́. That is it.
Kọ́ dẹ̀ máa fi àdúrà ràn yín lọ́wọ́. Because bọ̀bọ́ yìí, àwa máa ń sọ tipẹ́tipẹ́ pé irú Ọ̀kanlọ́mọ ń sìn ìwọ ní làkàyè ni mo kàn bá sọ̀rọ̀. Ó lè sọ fún mi pé ẹ Ọ̀kanlọ́mọ bá jáde sórí Facebook, ó wá ń ṣe wáàsí kan ní fún ìbú àwọn ìjọ kan ní Ìsìlámù mi. Tí ẹ bá jẹ́ pọ̀kanlọ́mọ rí pé èèyàn kan ló jáde tó ń dẹ̀ sí Ọlọ́run rú, ọlọ́dẹ fún mi ní agbára. Ọmọ ìgboro ni mí, àáfàá ni mí. Ọlọ́dún wá fún yín lówó. Wàláì.
Mo ń bẹ lọ́hùn ní, mi ò náwó lọ́wọ́ o, mo ń bẹ lọ́hùn ní o.
Ọ̀kanlọ́mọ, ẹ̀wù ẹja kó dídò. Tálẹ̀ lówó lọ́wọ́ ni ẹ máa ti tó ń bára bí àwọn olórí burúkú yìí. Ọlọ́run ló ràn yín lọ́wọ́. Wàláì, bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ ṣé bẹ́ẹ̀ jẹ́ yìí ni. Wàláì, Ọlọ́run máa bí yín lálẹ́ kí á mọ̀.
Ah, alhamdulillah.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run adé tó tì yín.
Allahumma àmín.
Saheed Shittu, ṣòkè ní pé blogger ni ẹ́, o ò ṣe dá wà o.
Àníṣe ẹni kó tiẹ̀ wá declare rẹ̀ as a blogger, wàhálà ìmáa filẹ̀. Má parọ́, má ó ń defame Islam, ó ń defame Islam tiwa.
Tẹ́rí lẹ́yìn ìta wà nú ẹ̀ yìí, gbogbo owó tó bá ní mùsùlùmí òdodo ni ẹ. Ẹ gbọ́dọ̀ pẹ̀lú Ọ̀kanlọ́mọ láti jẹ́ ká rí ìgbẹ̀yìn bọ̀bọ̀ burúkú yìí ni. Because tó bá pẹ̀lẹ́ mùsùlùmí wà mọ́ ìpínlẹ̀ ìdójú ti mùsùlùmí ni. Àtijọ́ tí èmi ti mọ̀ pé kò lè rí ìyọ̀nù Ọlọ́run tó máa fi jáde láyé. Gbogbo tó kàn ṣe yóò ń ṣagídí ni. Ìjọ tó ti lè ń sọ pé ibùdó tó ti lè ń sọ pé ẹ̀yin bàbá àfáà yẹn náà, torí oníṣúná ló parọ́ mọ́ tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ kọ́ ti lè pè tó ti pẹ̀ bọ̀dá mi má dà sí kinní kan. Ẹ̀yin bàbá àfáà yẹn, ẹ bàbá tó gbà tó di ni ṣé fúlàní ẹlẹ́yà ni ìta gbangba ni máa ti fi yín ṣẹ̀sì. Ìjọ ìnẹ̀rọ Ọlọ́run ti bà mí gbé. Wọ́n yẹ tó ju ọ̀bọ ìlú òkúta pa ni nà.
Ẹ jẹ́ n sáré gbé call mi torí tọlọ́run, ẹ dákun. Bàbá wa kan ń pè mí láti Ìlọrin, ẹ jẹ́ n sáré gbé call wọn torí máa tó. Ẹ jọ̀ọ́, ṣé tí ibi tọ́rọ̀ yìí dé dúró? Ẹ mọ̀ kémi ò kì í gbé account wa sórí social media. Ẹ mọ̀ kémi gbé account wa, mi dẹ̀ kí n tọrọ owó. Ṣùgbọ́n tọ́rọ̀ yìí dé dúró, mo ní láti lọ sí Ìlọrin, mo ní Ìlọrin, mo ní láti lọ sí UK lórí ọ̀rọ̀ yìí. Mo ní láti lọ sí UK, ìfẹ́ lọ UK.
Ó ní àwọn kan tí ó lọ ṣe ní UK. UK tí mo dẹ̀ fẹ́ lọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ hold on. UK ọ̀rẹ́ ẹ jọ̀ọ́, ẹ hold on. UK tí mo fẹ́ lọ yẹn, mo fẹ́ lọ London lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ lọ sí London yẹn pẹ̀lú gbogbo full force mi. Mo dẹ̀ promise gbogbo mùsùlùmí àgbáyé pé kí n tó kúrò ní London, tí bá máa lọ London, tí bá kí n tó kúrò ní London, màá make sure mo fa Saheed lè mo fà lé ọlọ́pàá lọ́wọ́ báyìí. Mo dẹ̀ make sure, màá dẹ̀ make sure pé tí ò bá dé Nàìjíríà kí n tó kúrò ní UK, about to kúrò ní UK ni the prepare, ó máa affect àwọn ọmọ ẹ̀ hàn. Gbàgbé, ó máa affect àwọn ọmọ ẹ̀ hàn. So that mi ní fẹ́ Ọlọ́run wà láì mú bọ̀ ní UK, so that ibi tó wá dé dúró yìí, ẹ dákun torí tọ́ Ọlọ́run. Ìwọ náà tó wá pé tá à ń ṣe yóò tẹ Ọlọ́run dẹ̀ fẹ́ ran Ọlọ́run lọ́wọ́, ó fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára wa, ìpè wá, ràn wá lọ́wọ́, because it's going to cost a lot. Tó mi ò dá lọ sí UK yẹn, ó ní àwọn tàjọ máa lọ sí UK yẹn tí mi fẹ́ expose lórí social media. Ó máa cost me ní a lot of money. Please, ẹ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Sàlámù àlékún. Ẹ ọ̀rẹ́, sọ̀rọ̀ kíákíá. Bàbá wa kan ń dà mí láàmú láti Ìlọrin. Bàbá wa Kéwúlérè, ẹ dákun, ẹ pè mí padà torí tọ́ Ọlọ́run. Bàbá wa Kéwúlérè àbí kí ó gbé mi láti Ìlọrin, ẹ sáré sọ̀rọ̀ kíákíá, call yẹn ń gbé mú léra wọn.
Mo sá lọ sọ̀rọ̀ láti Lagos Island.
Ok.
Adúpẹ́ fún yín, Ọlọ́run ní bàálà yín jẹ́.
Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A máa fi àdúrà yín lọ́wọ́ ni.
Àdúrà mọ́ ni.
Ẹni ṣíṣe.
Aláwọ̀
ẹni ṣíṣe, insha Allah. Gbogbo àwọn ọmọ yín máa jèrè wọn, àwọn ẹ̀ máa jèrè yín náà.
Ah, ṣájà. Àmín o.
Inú wa ń dùn bẹ́ẹ̀ ṣe wàláì, inú wa ń dùn gan-an.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Ẹ jọ̀ọ́, one minute, ẹ máa sọ̀rọ̀ lọ. One minute, fẹ́ tá mo ṣájà lókè, fẹ́ charge fóònù mi. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Fi yín lẹ̀ o, insha Allah. Musa ló sọ̀rọ̀ láti Lagos Island.
Ok.
Ọmọ yín tó sọ̀rọ̀ Ọlọ́run ní fi yín lẹ̀, masha Allah. Ọlọ́run wọlé àbí tí mo wà báyìí. Wọ́n sì mo wà mo ń ṣàdúrà, Ọlọ́run á gbàdúrà insha Allah. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ọlọ́run ní fi yín lẹ̀. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ má bínú, fóònù mi ti fẹ́ kú o. Ok, another caller ní sákì bàbá wa yẹn wọlé, ẹ má bínú. Ah. Ẹ má bínú, ẹ tó pè mí, mi ìgbé call yẹn. Ok, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Kéwúlérè. Bàbá Kéwúgbè mi, ẹ má bínú. Ọmọ yín Kéwúlérè, Kéwúlérè ló máa ń kó sí mi lẹ́nu.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulilayi.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulilayi.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulilayi.
Alájọ ọ̀kan lọ́mọ.
Naam.
Ayé àtọ̀run, gbogbo rádìrán rẹ, ojú òní tì yín láéláé.
Allahumma amin.
Ẹ̀ní tẹ́, ẹ̀ní tí, ẹ̀ní kàbùkù.
Allahumma amin.
Nǹkan sọ fọlọ́run nígbà àdúrà náà dé.
Masha Allah.
Ọlọ́run, ọlọ́dọ̀ Ọlọ́run, àjàṣẹ́gun lógún tó ẹ jà, gbogbo bàlá ń fi gbogbo ẹ̀mí ṣàdúrà fún yín.
Alhamdulilayi.
Torí gbogbo ẹni ó nímọ̀ láyé lọ́mọ pé dáwà kọ́ ni Saheed ṣe.
Wallahi.
Ọwọ́ adójú ara rẹ̀ kò ní dójú ti Islam. Àṣírí yẹn wá ń tú láwẹ́láwẹ́ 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 lóríṣiríṣi, ọ̀kan ọ̀jọ̀ kan òkú olólùkù tí ó dúró jì.
Eyín òkú ló ń ṣẹlẹ̀ àwọn tó kù yẹn, eyín òkú ni.
Gbogbo ẹni bá ti gbọ́rọ̀ yìí tó rà sí yóò ká ṣe torí Ọlọ́run wà lélẹ́yìí tó tó báyìí.
Ah, ó yà mí lẹ́nu o.
Ah, ẹ fọkàn yín balẹ̀, gbogbo gbàtẹ́ bá dé rántí àwọn àbí àdúrà là ń ṣe fún yín o.
Alhamdulilayi.
Inna jundana lahumul ghalibun.
Allahumma amin.
Insha Allah ta'ala, a fàdúrà rẹ̀ lọ́wọ́.
Allahumma amin.
Ọwọ́ àgbà, insha Allah ta'ala.
Allahumma amin.
Gbogbo ẹni bá sì náwó síbẹ̀, ọ́ jagun ẹ̀sìn ni.
Masha Allah.
Wọ́n bá jihad ní kéèyàn náwó síbẹ̀ yẹn. Jihad ní kó ṣàdúrà fún yín. Jihad ní láti dojú ẹni tó fẹ́ dojú Islam bolẹ̀, tó fẹ́ yẹ̀yẹ́ Islam. Ohun tó lè má láàfin àwa ní Saheed máa ta.
Wallahi.
Gbogbo tí ó dogun ní máa fò.
Bàbá, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ lé sí gbogbo mùsùlùmí tí wọn ò dẹ̀ mọ̀. Ṣé ẹ mọ̀ wípé Saheed Shittu, ó dẹ̀ ó fún ẹ̀yìn king, ẹ̀yìn kí ló kọ́ náà, ọba Solomon. Saheed fún ọba Solomon ní owó nítorí kó lè máa tákù àwọn mùsùlùmí. Wàláì, mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Saheed fún ọba Solomon ní 100,000 kó lè máa tákù àwọn mùsùlùmí. Mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀.
Sẹ́sìn náà nìyẹn.
Ẹ quote mi, Saheed fún ọba Solomon ní 100,000 kó lè tákù àwọn mùsùlùmí.
Ṣé ẹ rí èyí tó tiẹ̀ fojú hàn jù ni pé gbogbo tó bá ti fẹ́ rí pé èdè àìyedè ń bẹ láàrin eléyìí pẹ̀lú eléyìí, yóò wá wọ́n kan mọ́ra, yóò máa promote èṣù. Nǹkan bá ṣẹlẹ̀ láàrin mùsùlùmí sí mùsùlùmí, ẹ bá parí ẹ̀, yóò máa rúná sí, yóò máa bóni, yóò máa rúná sí. Ọ̀rọ̀ Jamiu Adégún àti Yusuf tó fi dogun tó tó báyìí, Saheed contribute síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
N tó gbé bẹ́ẹ̀ ò kéré, àmọ́ gbogbo wọn náà lọ́lọ́wọ́ padà dójú tì.
Allahumma àmín.
Ayọ̀ kan lọ́mọ mọ́gìrìbì wọlé dé sábà sàmí.
Àmín.
Gbogbo bàbá bá ti rẹ sábà ṣe àmì.
Allahumma àmín.
Àtàwọn ọmọ àtìyàwó béèrè ayé ojú òní tì yín láì.
Allahumma àmín. Allahumma àmín.
Ọ̀la àwọn àgbàlagbà tí wọ́n jagun ẹ̀sìn.
Allahumma àmín.
Tí wọ́n roko, tí wọ́n dààmú, tí wọ́n gbé kó lérí ìsìláàmù tọ́lọ̀ fi sọ ìsìláàmù dà báyìí. Níjọ́ táwọn ń sànkó náà yàn ló ń dè ń bo làwọn wà. Níjọ́ táwọn àfa wa ń kó eégún tó ń fi ń jóná ń bo náà wà. Gbogbo àwọn àfa wọ̀nyí lọ sọ tẹ́lẹ̀ bọ́ yẹn ní ẹlẹ́dàá wọn náà ló tó àṣírí rẹ̀ kò ní bọ́ bẹ́ẹ̀ ṣáàlà. Wassalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ wo, ẹ kí a stop call yẹn torí ah, ewu ẹni tí ń dá mi láàmú látàárọ̀. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Bàbá, Ẹ kú ètò sà.
Ẹ jẹ́ bá mi sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ kú ètò sà.
Alhamdulilayi.
Ọlọ́run ní fi yín sílẹ̀ láéláé.
Allahumma àmín.
Ní agbára lọ, gbogbo ìran tí àpadà sí àbúrò àpadà sí bàbá tó sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run ló tọ́ sí tọ́ sí mi náà.
Allahumma àmín. Allahumma àmín.
Afọlábí Yusuf ló sọ̀rọ̀.
Masha Allah.
Ṣé ẹ rí mi rí àti ẹ má ibẹ̀ ṣe sọ, mo gbádùn prógámù ní àròlẹ̀ lórí ṣé àlùfáàní. Ẹ má dá wọn lẹ́bi. Ẹ mo dẹ̀ fẹ́ kí gbogbo mùsùlùmí kankan ti dá wọn lẹ́bi.
Ẹnikẹ́ni ò dá wọn lẹ́bi o. Ẹnikẹ́ni ò dá wọn lẹ́bi o.
No, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo àkíyèsí mi fún ẹlòmíràn tó bá tún ní lọ́kàn láti bóyá àbó fẹ́ ṣe bákan kán mọ́ ti ṣe kankan. Ṣé rí kankan wà lórí ọ̀rọ̀ àwa mùsùlùmí? Àkí ẹnu la máa ń ní, àkí ń ṣiṣẹ́ tá a bá ń ṣẹnu, àkí ń ṣe ká mọ́ ṣiṣẹ́ tọ̀ gbogbo tá a bá ń ṣe. Látìgbà tí mátà yìí ti ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí náà tí ẹlòmíì wo pé kò kà wọn tó dẹ̀ ń padà ń kàn wọ́n lé ní, tó bá jẹ́ pé wọ́n gbárùkù ti irú ẹ̀ yìí àti irú iṣẹ́ àlìfùlání gbà yẹn ni, ó ṣeéṣe kí agbára wọn ti dópin láti gbà yẹn. Ṣé ẹ gbọ́ mi yé sà?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́, so ètò ara irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ló máa ń mú yàn kó rẹ̀wẹ̀sì ọkàn pé ẹ́ jẹ́ yanjú ara mi. Sọ pé bó ṣe rí nìyẹn o.
No problem.
Bẹ̀tẹ̀ ara irú nǹkan bẹ́ẹ̀ náà ẹ, but now we stand, alhamdulillahi. Ẹni tó gbẹ́, Yorùbá ló máa ń pòwe kan lẹ́ni tó gbẹ́ kòtò kò gbẹ́ ẹ̀jẹ̀, ẹni tó jìn sínú òtí dá lápá.
Ah, oh my God. Ah, ta ló já yìí ná?
Salaam alaikum.
Wa alaikum salam. Direct call ló já o.
Òwe.
Ah, Shairu Sunna.
Ẹ direct ni.
Ẹ no problem, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Báyìí pẹ̀lú director tẹ́lẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok. Assalamu alaikum ẹ̀gbọ́n, ẹ kú ètò.
Wa alaikum salam, Shairu Sunna.
Ẹ kú iṣẹ́.
Alhamdulillah.
Àwa ni ẹja rẹ̀ ẹ̀gbọ́n mi, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Mo follow program ẹ náà dílẹ̀, mo follow dílẹ̀ ni.
Mashallah.
Mo follow dílẹ̀, mo rí kó bọ́ta ẹ lórí Muflisulu wa dídọ̀. Ẹ Muflisulu wa dídọ̀. Ó máa pa ẹ ní ẹ̀sìn mọ́.
Mashallah. Yèyé. Call ṣe wá ń já call báyìí. Ilẹ̀ ń jára yín, ah. Eré náà tún já padà. Sàlámù àlékún.
Wa alaikum salam wa rahmatullahi.
Ah, ìṣẹ̀lẹ̀ ìjọ ń jára yín ni o.
Ó yẹ round up, ẹ round up, ẹ jọ̀ọ́, mo fẹ́ jáde, àwọn tó máa gbé mi ti ready.
So alhamdulillahi, ọlọ́ọ̀ba tó wá fi yín lẹ̀ lórílẹ̀ ló fún gbogbo jíjẹ́ àwọn àfa àlágbá Ọlọ́run ẹ Ọlọ́run ní fi kò ní fi yín lọ́ta lọ́wọ́.
Allahumma amin.
Ìgbẹ̀yìn Saheed lágbára Ọlọ́run, gbogbo tí ń jẹ́ ìgbẹ̀yìn ẹ̀ ní dábúrú, gbogbo wa ló sojú lágbára tọ́lọ́run.
Allahumma amin.
Òun gangan náà wà lélẹ̀, àfi mo sọ kankan, àfi tó bá túbá, tó bá jáde síta, tó bá túbá, mo dẹ̀ sọ.
No, ẹ̀yin àfà mi, àfà mi.
Náà.
Yes, lest I forget, Alifulani sọ ọ̀rọ̀ kan fún mi tí mo dẹ̀ mọ̀ pé tó bá possible, gbogbo alájọ máa gbọ́. Fulani ní pé tóun bá tiẹ̀ máa withdraw case Saheed Shittu, Alifulani ní pé ó máa bọ́ta, ó máa wá make apology lọ́dọ̀ gbogbo mùsùlùmí ayé, pé tó bá make apology lọ́dọ̀ gbogbo mùsùlùmí ayé, àwọn lè withdraw case ẹ̀. Àmọ́ láàárín èmi àti tiẹ̀, èmi àti ẹ̀kọ́ nìyẹn o.
Tó sọ àkókò jẹ bẹ́ẹ̀ ni.
But tí Fúlàní bá withdraw case yìí tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ yìí, kò kan Fúlàní o.
Masha Allah, la quwwata illa Ọ̀kan lọ́mọ tí èmi náà bá ní agbára lórí ẹ̀, kódà bó jẹ́ 1,000, bó jẹ́ 10,000, bó jẹ́ 20,000, tí bá ń lágbára lórí ẹ̀, lórí tẹ́lẹ̀ tẹ́ dáwọ́ lè, èmi náà máa dá sí lágbára tó.
Kò kan Fúlàní o. Mashallah.
Ẹ má worry.
Mashallah. Aleykum salam. Salaam aleykum warahmatullahi wabarakatuh. Wa aleykum salam. Ẹ bá mi sọ̀rọ̀ sókè díẹ̀.
Ẹ dákun, ṣé ẹ ti wà lórí ètò ní abẹ́ ti kúrò ń bẹ̀?
A ṣì wà lórí ètò, mo ti ń fẹ́ ràn lọ́ọ́ tẹ̀lé sọ̀rọ̀ kíá.
Ok, ṣe rí bí àníyàn àwọn tó jẹ́ mùsùlùmí gidi tó gbé súnà gidi dání ṣe rí, ó ṣe yẹ kéèyàn máa wà nínú Islam làlì Fúlàní ṣe fẹ́ hùwà yẹn. Mùsùlùmí ò kí ń di ọ̀rọ̀ sọ́kàn pé dandan òun máa fa wàhálà ni. So àwọn tó ń pera wọn lálẹ́ súnà tó ń ṣe aburú lábẹ́lẹ̀ yìí, àwọn tí wọ́n láníyàn gidi, àwọn ló máa ń fa wàhálà abẹ́lẹ̀ pé dandan ẹnìkan lẹ́wọ̀n, ẹnìkan lẹ́wọ̀n, ẹnìkan lẹ́wọ̀n. Àwa ò ìjà àkọ́kọ́ tá à ń bá wọn jà ju wípé kọ́ máa sọ òdodo fáyé níta gbangba, kọ́ dẹ̀ máa ṣe òdodo yẹn náà lábẹ́lẹ̀. Nǹkan bá ti ṣe lábẹ́lẹ̀, kọ́ jẹ́ kó wọ́n síta gbangba. How come tí wà ìwọ tó bàyàn jẹ́ ní public tó wà ló ń bẹ lábẹ́lẹ̀ pé kó wọ́n bá ìfa wàhálà mọ́ kẹ́dọ̀ rẹ̀ lábẹ́lẹ̀, ká máa fi hàn pé ṣé Àlìfùlání náà mọ̀ pé ó máa padà sọ pé Àlìfùlání ti gbà pé nǹkan tó ń láwọn ṣe yẹn, àwọn ti ṣe.
Ẹ̀yin mọ̀, àfa mi.
Now.
Ṣe ti rí àkọ́kọ́ ń bẹ̀ ni wípé lóòótọ́ lódodo, mùsùlùmí láti ní nọ́ọ̀sì selim, àforíjì.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yé bẹ́ẹ̀ ṣe mi bóyá stubborn tó yìí, tíyàn bá gbà kóhun iṣẹ́ mi, tó bá tọrọ àforíjì, ẹ̀mí mi máa ń tètè ṣàforíjì fún yàn.
Ó ti tọ́nu ní tí àti ẹ̀jẹ̀ case study.
Àpẹẹrẹ bẹ́ẹ̀ ní ti yá Gàmbàrí bọ̀, kíyàn ṣe àìdá fún mi kó tún máa wá bá mi lérí, mo lè ṣìwàwù lórí onítọ̀hún.
Kò sẹ́ni tí ó lè ṣèwà wò lórí ẹ̀.
Ṣùgbọ́n àná rọ̀ bí ká jẹ́ ń gbé call mi. Sàlámù aleykum.
Sàlámù aleykum, àjọ kan lọ́mọ.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ṣe wà lórí program?
Ó yẹ sọ̀rọ̀ kíá, ẹ̀yin ni máa fi ṣe last caller.
Tó Ọlọ́run bá fi sọ rẹ̀ sọ yín.
Àmín.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Àmín.
Torí program tí ẹ ṣe tí mo wò láti yẹn ń ìsọ Ọlọ́run kọ́ máa bá kọ́mọ kọ́lọ́ máa ṣe fún yín.
Allahumma àmín.
Ọlọ́run.
Allahumma àmín.
Ọlọ́run kan sọ̀rọ̀ Ọlọ́run mọ́ wá dá wákàtí.